Orúkọ mi ni Sheikh Abdulrahim Adúrànígbà, Chief Imam Yorùbá of Ìlọrin, Yorùbá Line ní Nàìjíríà. Mo sọ ní nǹkan bíi ọdún 3 ń sìn wípé ìgbà tán ti pa Àfọ̀njá tán làwọn Fúlàní ti pọ̀ ní Ìlọrin. Ilé àwọn Fúlàní tó wà ní Ìlọrin jẹ́ 92 compound ní àwọn Fúlàní tó wà lọrin. Àti bẹ́ẹ̀ náà ti ń wọ ìlú kọ̀ọ̀kan káàkiri nílẹ̀ Yorùbá. Kò sí ìlú kan tó wà nílẹ̀ Yorùbá tí Fúlàní ò sí mọ́ nísìnyí báyìí. Kọ́dà ibi tọ́lọ́run tún ní ààyè gba Fúlàní dé nílẹ̀ Yorùbá, 47 sẹ́ríkì ìlú kọ̀ọ̀kan ni wọ́n ti ní báyìí. So Èkìtì ní sẹ́ríkì Fúlàní lẹ́kìtì, wọ́n ní níjẹ̀bú, wọ́n ní ní Èkó, wọ́n ní ní Ọ̀yọ́, wọ́n ní ní Ìbàdàn, wọ́n ní ní káàkiri gbogbo ìlú. Ó jẹ́ 47 tí wọ́n ní sẹ́ríkì káàkiri. So tí wọ́n bá lé sẹ́ríkì Gàngán kó ní Gàngán ní Ìbàràpá tó padà sí Ìlọrin, àwọn sẹ́ríkì yòókù ń kọ́ sótẹ́sì tán wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, torí pé àjẹ́ndà wọn sílẹ̀ Yorùbá ó yàtọ̀ sí táwa ń rò. Wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá ni, torí pé tẹ́ bá wo àkọọ́lẹ̀ èyí tí wọ́n ti kọ láti 1902, wọ́n ti kọ kalẹ̀ pé àwọn ò dúró láti gba Ìlọrin nìkan o, gbogbo ilẹ̀ Yorùbá làwọn fẹ́ sọ di Fúlàní. So ìdí rèé tí sẹ́ríkì Fúlàní fi sá wá sí Ìlọrin. So báyìí báyìí ni sẹ́ríkì Fúlàní ti wọ Ìlọrin, but láàrin ìgbà tó tún wọ̀ Ìlọrin yẹn, láàrin ijọ́ 10, kò tiẹ̀ tẹ́ tó bí ọ̀sẹ̀ kan tó wọ̀ Ìlọrin, wọ́n jí Alhaji Àtẹrẹ gbé náà jí gbé, wọ́n tún jí àwọn ẹlòmíì gbé láàrin Ìlọrin, wọ́n jí baálẹ̀ Sókótó gbé nílọrin. So wọ́n bẹ̀rẹ̀ sí jí àwọn èèyàn gbé nílọrin. So nǹkan tí ó ṣẹlẹ̀ ní South West tó fi ń lé wọn náà ló tún padà sí Ìlọrin padà. So bí ọ̀rọ̀ Sẹ́ríkì ṣe wà ní Ìlọrin, but àwa tó ń gbọ́ fìfì nísìnyí pé Sẹ́ríkì o, wọn ló ti tún kúrò nílọrin. Ojúṣe mi ni gẹ́gẹ́ bí Chief Imam Yorùbá nílọrin láti defend àwọn ẹ̀yà mi kí aburú má ṣe wọ́n. So ìgbà tí mo gbọ́ pé Sẹ́ríkì wá sí Ìlọrin, òní mo ti pè àwọn oníwèé ìròyìn pé gbogbo Fúlàní tí bá ń wọ̀ lọrin o, kí Kwara State government kó mójútó wọn o, Kwara pé kó mọ ibi tí wọ́n bá ń gbé, torí pé tí wọ́n bá ń ṣaburú láti pé, torí pé èmi ọmọ iṣẹ́ tí wọ́n fẹ́ máa ṣe ní Ìlọrin tó fi ń rọ́ wá sí Ìlọrin, torí pé kò sí ààyè ibi tí wọ́n ti lè máa da ẹran jẹ ní Ìlọrin. So tí ó sì torí pé àwa tá a wà nílùú àní faramọ́ kí Fúlàní ó jókòó tí wà ń lọrin, kó máa wá jí àwọn èèyàn gbé bọ́n ṣe ṣe ní South West, kó máa wá kidnap àwọn èèyàn, kó máa gba ransom lọ́wọ́ wọn, kó máa dú àwọn èèyàn bọ́n ṣe ṣe káàkiri lọ Haúsá. Àwọn ò ní faramọ́ ńlọrin. So gẹ́gẹ́ bí ojúṣe mi, a pè gbogbo àwọn Yorùbá tó wà ní 12 local government, àjọṣe meeting papọ̀ ìpè àwọn ò ní faramọ́ kí Fúlàní ó dúró, àwọn sẹ́rí àwọn herdsmen kó dúró nílọrin, kó máa wá kó ìnira bá wa bí wọ́n ṣe kó ìnira bá wọn ní South West. Ṣe rí ìtò iṣẹ́ mi, kò yẹ kí n mọ tún join activities kankan bí àjàngbara nílẹ̀ Yorùbá, but àyà lè sáré wọn ló kọ ẹni tí ó wẹ̀yìn fún un. Gbogbo àwọn ọmọ Yorùbá tọ́jọ́ mọ́ Ìlọrin, wọ́n ti kú tán. So General Karim Adisa tọ́jọ́ Yorùbá pélé níbẹ̀ ló jẹ́ òkú, Governor Lawan Àbàjá níbẹ̀ ló jẹ́ òkú, Oníyangi òkú, Babátúndé Alánàmú òkú, Alákàsímù Agbẹ́yangi òun náà kú. So gbogbo àwọn tọ́tọ́ fi Yorùbá tó wà nílọrin kú. Àwọn tó wà ní Kwara South náà tọ́gẹ́ bí Ọláwọyìn, gbogbo àwọn yẹn náà, jẹ́jẹ́ ẹkùnrin, gbogbo wọn ti kú tán. So ìgbà tí wọ́n wá pé tá a bá wá ní ká máa wo ilẹ̀ yìí pé kí kọ́mọ́sẹ́ nìkan tí ó tó dìde mọ́, ìyá ọmọ jẹ Yorùbá lọ. Wọ́n wá fi ọ̀rọ̀ ẹ̀sìn gbogbo sẹ́gbẹ́ kan, mo wá mójútó láti pé láti fi defend àwọn èèyàn mi. So ìmọ̀ defend àwọn èèyàn mi ló jẹ́ kẹ́rù ọmọ bá Fúlàní nílọrin nísìnyí, tọ́lá àwọn Fúlàní mọ̀ pé tí mo bá ṣe nǹkan nílọrin, ìpè kò sí ìyá láyẹ ẹni tí ó lè rí ìwò burú tí ó lóun fẹ́ attack Yorùbá nílọrin nígbà tí mo wà nílọrin báyìí. So ẹ̀rù ó máa bà wọ́n. So kálukú náà fi ọwọ́ gbé ọwọ́ wọn. Àfẹ́ tí ó bá fẹ́ sọ ìyàwó rẹ̀ di opó, tí ó sọ ọmọ rẹ̀ di ọmọ òrukàn, tí ó wà lóun máa attack Yorùbá nílọrin, torí pé ilé Yorùbá tó wà nílọrin jẹ́ 6,019 compound. Òun náà ni ilé Yorùbá tó wà nílọrin. Bọ́ọ̀dì ṣe àhà láwọn Fúlàní tí ò ju 92 compound lọ, tí wọ́n máa lóun máa dúnkòkò mọ́ Yorùbá nílọrin. Tí omi ò ní faramọ́. Ìdí rèé tí mo fi ń gbìjà àwọn ọmọ ìyá mi. Èmi ò nílé méjì tí mo ń gbé náà, mo sọ fún ní Taiwo Road nílọrin. So street ọjà ìyá yẹn náà ni ọ̀dọ̀ mi wà, ní palace mi wà tí mo ń gbé, torí pé tí èèyàn bá ń gbé ẹ̀yìn ìlú, bàbá tiẹ̀ nílé mi sẹ́yìn ìlú, ìyẹn lè, but àárín ìlú ni aṣáájú gbọ́dọ̀ máa gbé, torí pé ẹ tó bá ń gbá ṣáájú, tó bá ń gbé àárín ìlú, bí nǹkan kan bá ṣẹlẹ̀ lóru àtọ̀sán, àwọn èèyàn rẹ̀ ó sáré wá bá pé tó bàbá o, etí ó ṣẹlẹ̀ rèé o, báyìí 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 rí. So èmi tèmi o, mo dúpẹ́ fọ́lọ́run o, torí pé bí ìbá rìn lọ́sàn-án àtòru, so tí ẹ̀sìn kò sẹ́ni bọ̀ tí ó lóun pé ó fẹ́ gbéná wojú ẹkùn.
So tí ó sì pé àgbà chief imam Yorùbá wọn lọ, àbí pé bòròró kan wà á dáná. Kọ́dà ní òde tí mo lọ ọ̀nà Lọ́kọ́jà, tí mo débì kan lẹ́gbẹ̀ẹ́ Tàwárì, tí wọ́n sọ fún gbàdá pé àwọn kan máa ń dáná bí mo ní páàkì sẹ́gbẹ̀ẹ́ títì. So mo fẹ́ tọ̀ kí tiẹ̀ wà á ti ń dáná o. So tí ó sọ pé Yorùbá lè yàn. So gbàtẹ́rì wọn sọ pé àwọn burú, ṣé àdìgbà náà pé òun kò bọ̀n lọ, ṣé bọ̀n ní ọ̀ ayọ̀ sẹ́mi ni àbádá, àbí yóò ní òun ní kíní kan? So gbogbo yẹn, àyẹ̀ ti ju gbogbo yẹn lọ. So láàrin Ìlọrin, mo free láti rìn dáadáa, láti lè rìn bí ó wù, torí pé kò sí anybody tó lè dúnkokò mẹ́mi. So then mo fi ń dá gbogbo ọmọ Yorùbá ní Kwara náà lójú pé láti sin lọ, kò sí anybody tó lè dúnkokò mọ́ àwọn náà ní Kwara. Kò sí tí ń jẹ́ emirate nínú constitution tí wọ́n ń pè ní òfin Nàìjíríà. Nǹkan tí Yorùbá sì ti sí nínú òfin Nàìjíríà, mi ò lè list gbọ́n tí ń jẹ́ emirate, mi ò mọ̀ tí ń jẹ́ emirate, torí pé o emirate ò sí nínú òfin tí federal government gbé kalẹ̀. Each local government kọ̀ọ̀kan ló gbọ́dọ̀ ní traditional ruler rẹ̀. So Moro local government, àwọn ọba tó wà ń bẹ̀ wọ́n jẹ́ 10: ọba Ṣàó, ọba Jẹ́bà, Ṣáàdú, Mọ̀lété, Ejídò, Gari, gbogbo àwọn ọba tó wà ń bẹ̀ nù. Àṣà local government, àwọn baálẹ̀ àtọba tó wà ń bẹ̀ wọ́n jẹ́ 27. So baálẹ̀ Àfọ́n, ààrẹ Ògèlè, oní oníkan oní ààrẹ Ògèlè, tó fi dé rí baálẹ̀ Bùdó Ẹ̀gbá àti baálẹ̀ Alápá, tó fi dé rí Òkèsọ̀, gbogbo Ládùbà ni, tó fi dé rí Ògbóndórókò, wọ́n lọ bí 27, gbogbo àwọn baálẹ̀ tó wà ń bẹ̀. So àwọn tó jẹ́ baálẹ̀ ẹ̀bẹ̀, àwọn ni ẹ̀yà Yorùbá tèmi. Èmi ò mọ̀ tí ń jẹ́ emirate, torí emirate ò sínú constitution ilẹ̀ Nàìjíríà. Mo dúpẹ́ fún gbogbo ọmọ Yorùbá tí ó wà ní diaspora nílùú òyìnbó, torí pé àwọn ni wọ́n kọ́kọ́ gbé ìgbésẹ̀ akin yẹn, kó tó pé ó wà lẹ́mìí àwa tá a wà ní ilẹ̀ Yorùbá náà ní Nàìjíríà, but wọ́n ń rán wa létí pé wàhálà ló lé àwọn kúrò ní Nàìjíríà táwọn fi lọ sí ìlú òyìnbó. Àwọn wa tó wá fẹ́ kúrò nílùú òyìnbó náà, káwọn tó padà sí ìlú Nàìjíríà, káwọn wà nínú ìnira. Kí ni ìnira àwọn bẹ̀? Ni pé kò sí fọkànbalẹ̀ fún wa ní ìlú Nàìjíríà mọ́. Àìsí fọkànbalẹ̀ fún wa ní Nàìjíríà ni pé kéèyàn ó gbéra nísìn láti ìlú Ìlọrin kó lóun lọ sí ìlú Ọ̀fà, láàrin kìlómítà 56 kìlómítà sí Ọ̀fà, ẹ̀rù ọmọ bá, torí pé àìmọye ìgbà ni wọ́n ń jí àwọn èèyàn gbé náà sì ń dáná. Tá bá wá ń dáná yìí, kò sí nǹkan tó mú fún àwọn, wọn máa sọ pé pàànà pé Fúlàní yìí náà ni. Ọba Sókótó sì ti mention rẹ̀ nígbà bí ọ̀sẹ̀ 2 sí pé tá bá mú àwọn tí ń dáná 10, Fúlàní méje ni wọ́n bá ń bẹ̀. So ó túmọ̀ sí pé àwọn náà mọ̀ pé ìran wọn, àwọn Fúlàní, ìran tí wọ́n kó ìnira bá wa ní Nàìjíríà nù. Ẹ̀kejì ń bẹ̀, governor, odidi governor state, òun gan náà ò ní ìfọ̀kànbalẹ̀ lórí security. Governor Borno, àwọn Fúlàní herdsmen àtàwọn Boko Haram wọ́n attack ẹ̀, so wọ́n bà mọ́tò rẹ̀ jẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí shoot ẹ̀. So nítorí wọ́n fi mú ọdún governor state tí ò fi ní ìfọ̀kànbalẹ̀, tí so àwa tá a wà nílùú tá a ní security, àjẹpá àwọn náà ní ìfọ̀kànbalẹ̀. Ìdí rèé tá a fi wá péjọ sí ìlú Ìbàdàn ní 2019 ní August 22. Gbogbo ẹgbẹ́ Yorùbá tí ń lọ bí 140 ní àpéjọ sí ìlú Ìbàdàn. Èmi gẹ́gẹ́ bí chief imam Yorùbá, wọ́n invite mi wá láti Ìlọrin. So kan kí wọ́n sọ pé ta ló dáa ká mú ní olórí nílẹ̀ Yorùbá. So láfi wá ní pé Professor Banji Akíntóyè, òun ni leader Yorùbá. So ìgbà tí Professor Banji Akíntóyè tí mo ti nominate ẹ̀ sí pé òun ni ó jẹ́ aṣáájú ilẹ̀ Yorùbá, ìgbà wọn ní ilẹ̀ Yorùbá ti ní ìdàgbàsókè. Ibẹ̀ náà ṣe wá lọ sí United Nations náà lọ gba certificate UNPO. UNPO mì ní pé à ń múra láti kúrò ní ìlú Nàìjíríà, a fẹ́ dá Odùduwà Republic lẹ̀. Kò sí ní ta bá fi dá Odùduwà Republic lẹ̀ ni pé a kúrò ní Nàìjíríà yìí, kò sí anybody tó lè sọ. Sọtí nípa pé ẹ kọ́kọ́ gbàgbé pa pé ẹni tó ní ẹni tó bá fẹ́ ṣe, ẹ̀yin tẹ́ ń ṣòṣèlú láàrin wa, tẹ́ ẹ jọmọ Yorùbá, tẹ́ ń wá senator, governor, àtakò yín o, but ara ti ní Yorùbá, a kúrò nílẹ̀ Nàìjíríà, a dá Odùduwà Republic lẹ̀. So Odùduwà Republic tá a fẹ́ dálẹ̀ òun tí wọ́n pé Odùduwà Republic la ń fẹ́ láti Jẹ́bà tó fi dé Ìlọ́kọjà, tó fi dé Ònìṣà, state mẹ́wẹ̀ẹ̀wá òun, ọmọ Odùduwà ló ní. So gbogbo local government tó wà bẹ́ẹ̀, ọmọ Odùduwà ló ní. So Odùduwà Republic yẹn yóò wáyé pẹ̀lú fọkànbalẹ̀, pẹ̀lú ìdùnnú. Kò sí ìyá ńlá yẹn ni tó lè ní ká mọ̀ lé Odùduwà Republic. Kò sí anybody tó lè stop wa.